Káàbọ̀ sórí kíkọ́ èdè Yorùbá. Lónìí, a fẹ́ wo àmì àrokò ìtọ́sọ́nà ojú pópó. That is, today we want to look at the traffic symbols. The traffic symbols that we see on the road. Àmì àrokò ìtọ́sọ́nà ojú pópó. The traffic symbols. That's what we are looking at today. Alákọ̀ọ́kọ́, road closed. Road closed. In Yorùbá, ọ̀nà tì tàbí kò sí ọ̀nà. Ọ̀nà tì tàbí kò sí ọ̀nà. Number two, narrow road ahead. Narrow road ahead. In Yorùbá, ọ̀nà tínrín níwájú. Ọ̀nà tínrín níwájú. Number three, right curve. Right curve. Títẹ̀ sí ọ̀tún. Títẹ̀ sí ọ̀tún tàbí tẹ̀ sí ọ̀tún. Tẹ̀ sí ọ̀tún. Number four, left curve. Left curve. Tẹ̀ sí òsì tàbí títẹ̀ sí òsì. Òsì, left, ọ̀tún, right. So left curve, tẹ̀ sí òsì tàbí títẹ̀ sí òsì. Number five, parking. Parking, that is dúró síbí. Dúró síbí. Number six, no parking. No parking. Má ṣe dúró síbí. Má ṣe dúró síbí. Number seven, left turn. Left turn. Yà sí òsì. Yà sí òsì. Yà means to turn. Òsì is your left. So yà sí òsì, that is left turn. Right turn. Yà sí ọ̀tún. Yà sí ọ̀tún. Ọ̀tún is your right. Yà sí ọ̀tún. No left turn. No left turn. Má ṣe yà sí òsì. That is, don't turn to the left. Má ṣe yà sí òsì. Number 10, men at work. Men at work. In Yorùbá, àwọn òṣìṣẹ́ ń ṣiṣẹ́. Àwọn òṣìṣẹ́ ń ṣiṣẹ́. Number 11, no entry. No entry. Má wọlé tàbí kò sí ọ̀nà. No entry. Má wọlé tàbí kò sí ọ̀nà. Number 13, steep hill. Steep hill. In Yorùbá, òkè gíga. Òkè gíga. Number 14, overtaking prohibited. Overtaking prohibited. In Yorùbá, má ṣe lé ọkọ̀ iwájú bá. Má ṣe lé ọkọ̀ iwájú bá. Number 15, end of speed limit. End of speed limit. That is òpin sísáré tàbí òpin eré sísá. Òpin sísáré tàbí òpin eré sísá. Number 16, stop. Stop. Dúró. Stop. Dúró. Number 17, school ahead. School ahead. Ilé ìwé wà níwájú. Ilé ìwé wà níwájú. Number 18, bumps or speed breaker. Bumps or speed breaker. In Yorùbá, gegele. Gegele. Number 19, no truck. No truck. Kò sí ọ̀nà tàbí kò sí àyè fún ọkọ̀ akẹ́rù. Kò sí ọ̀nà tàbí kò sí àyè fún ọkọ̀ akẹ́rù. Number 20, no horn. No horn. Má ṣe fun fèrè ọkọ̀. No horn. Má ṣe fun fèrè ọkọ̀. Number 21, accident prone area. Accident prone area. Àgbègbè tí ìjàmbá sábà máa ń ṣẹlẹ̀. Àgbègbè tí ìjàmbá sábà máa ń ṣẹlẹ̀. Number 22, narrow bridge. Narrow bridge. Afárá kékeré. Afárá kékeré.
23, airport ahead. Airport ahead. Pápá ọkọ̀ òfurufú níwájú. Pápá ọkọ̀ òfurufú wà ní iwájú. Number 24, animal zone. Animal zone. Animal zone. That is agbègbè ẹranko. Agbègbè ẹranko. Number 25, landslide ahead. Landslide ahead. In Yorùbá, apá kan lára òkè gíga wó lulẹ̀ níwájú. Apá kan lára òkè gíga wó lulẹ̀ níwájú. Number 26, bus zone. Bus zone. Agbègbè ọkọ̀ èrò. Agbègbè ọkọ̀ èrò. Number 27, cycle zone. Cycle zone. Agbègbè kẹ̀kẹ́. Agbègbè kẹ̀kẹ́. Cycle zone. Agbègbè kẹ̀kẹ́. Number 28, níbi tí a ó ti dánu dúró. No automobile. No automobile. Kò fi àyè fún ọkọ̀. Títí tí a ó tún fi mú àwọn ohun mìíràn wá bá wa nínú ètò ẹ̀kọ́ tó ń bọ̀ tàbí ní yàrá ìkàwé tó ń bọ̀. Orúkọ mi ni Ìyáàfin Adébíyì. Ire o.